Ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá ti bá àwọn mẹ́ta lórí ìgbìmọ̀pani. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀ṣun ti mú àwọn afurasí mẹ́ta lẹ́yìn tí wọ́n fura pé wọ́n ń gbìmọ̀ láti gbẹ̀mí lẹ́nu Olúwọlé Òkè, olùdarí ìpolongo ètò ìdìbò gómìnà látinú ẹgbẹ́ òṣèlú APC. Gẹ́gẹ́ bí iléeṣẹ́ ọlọ́pàá ṣe sọ, ìṣẹ̀lẹ̀ ọ̀hún ṣẹlẹ̀ ní Ìpẹ̀tù Ìjẹ̀ṣà lẹ́yìn ìpàdé Òkè pẹ̀lú àwọn ẹgbẹ́ òṣèlú APC. Wọ́n ní àwọn afurasí tí wọ́n jẹ́ ọ̀dájú olóṣèlú àti ọmọ ẹgbẹ́ òkùnkùn Ẹ̀yẹ náà ni wọ́n ń gbìmọ̀ láti kọlu ẹgbẹ́ ọ̀hún. Ọ̀kan lára àwọn afurasí ọ̀hún sì fa ìbọn Beretta yọ eléyìí tó fẹ́ yìn mọ́ Wọlé Òkè, ṣùgbọ́n tí àwọn ọlọ́pàá tó wà ńbẹ̀ yára gbà á lọ́wọ́ rẹ̀ eléyìí tí wọ́n sì mú pẹ̀lú. Lẹ́yìn ìwádìí, ọlọ́pàá tún mú àwọn afurasí méjì míì nígbà tí ẹni tí wọ́n sì fura pé ó ní ìbọn ọ̀hún ti sá lọ. Iléeṣẹ́ ọlọ́pàá tún sọ pé ìwádìí sì ń lọ lórí ọ̀rọ̀ ọ̀hún. Wọ́n ní gbogbo àwọn tó bá ní ọwọ́ nínú ọ̀rọ̀ náà, òun náà ni wọ́n mọ̀ mú síwájú òfin. Wọ́n sì tún fi dá àwọn ará Ọ̀ṣun lójú wípé àwọn ti múra tán láti jẹ́ kí àlàáfíà máa jọba lọ nílùú ọ̀hún.
Ilé-ẹjọ́ gíga ìlú Àbújá ti sọ pé kí wọ́n lọ́ọ́ yẹgi fún ọ̀daràn yìí, Jonathan Marcus, lórí ẹ̀sùn pípa ọ̀gá àti ìyàwó ẹ̀. Ìwádìí fi hàn wípé awakọ̀ tọkọtaya ni Marcus ń ṣe tẹ́lẹ̀ kí wọ́n tó dá a dúró lẹ́nu iṣẹ́ látàrí àìgbọ́ra-ẹni-yé tó wáyé láàrin wọn. Láfikún, ní ọjọ́ 1 oṣù kẹrin ọdún 2024 ni ẹnìkan pa ọ̀gá Marcus tẹ́lẹ̀, Ọ̀gbẹ́ni Adégbọlá Ezekiel, ẹni 80 ọdún, àti ìyàwó rẹ̀, arábìnrin Abiodun Ezekiel, sínú ilé wọn tó wà ní Apó nílùú Àbújá. Lásìkò ìwádìí làwọn ọlọ́pàá wá Marcus lọ Ọ̀bánàjà nípínlẹ̀ Kogi tó sá lọ. Bẹ́ẹ̀ ni wọ́n wọ́ ọ wá sílùú Àbújá níbi tó ti jẹ́wọ́ pé òun lòún pa àwọn ẹni yìí nígbà tó ń yọ́ wọlé wọn ní nǹkan bíi aago 11 alẹ́ ọjọ́ ìṣẹ̀lẹ̀ ọ̀hún. Ẹsẹ̀kẹsẹ̀ làwọn ọlọ́pàá wọ́ ọ lọ ilé-ẹjọ́ gíga ìlú Àbújá níbi táwọn agbẹjọ́rò ti mú ẹ̀rí oríṣiríṣi wá pé Marcus jẹ̀bi ẹ̀sùn ìpànìyàn lóòótọ́. Èyí ló jẹ́ kí adájọ́ ní kí wọ́n lọ yẹgi fún un nítorí ẹni tó bá ti pànìyàn, pípa ni wọ́n pa òun náà. Lábẹ́ bẹ́ẹ̀ ni iléeṣẹ́ ọlọ́pàá ìlú Àbújá ṣèlérí pé iṣẹ́ àwọn ni láti dáàbò bo àwọn aráàlú àti pé kò sí àyè fún ìwà ọ̀daràn nílùú yìí. Tọ́wọ́ bá sì tẹ ẹnikẹ́ni bíi Marcus, ikú lèrè ẹ̀ṣẹ̀ rẹ̀.
Akẹ́kọ̀ọ́ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kan ló ti rẹ́wọ̀n he látàrí pé ó ní ìbọn lọ́nà àìtọ́. Ilé-ẹjọ́ ní orílẹ̀-èdè Amẹ́ríkà ti ní kí akẹ́kọ̀ọ́ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kan, Godson Ogbebrum, ọmọ ọdún 23, lọ́ọ́ ṣe ẹ̀wọ̀n oṣù 27 fún níní ìbọn láì bófin mu àti yíyin ìbọn nínú ìjà pẹ̀lú ọ̀rẹ́bìnrin rẹ̀ tẹ́lẹ̀ rí. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ̀rọ̀ ọ̀hún, wọ́n ní ó yin ìbọn nínú ìjà pẹ̀lú ìyá ọmọ rẹ̀ àti níbi tí ọmọ kékeré ọ̀hún wà. Ó tún gbìyànjú láti fi ìbọn ọ̀hún pamọ́ kí àwọn ọlọ́pàá má bàa rí i, ṣùgbọ́n tí ọwọ́ padà bá a. Lẹ́yìn ìfọ̀rọ̀wánilẹ́nuwò, ó jẹ́wọ́ pé òun lòún yin ìbọn ọ̀hún, ó sì sọ pé òun fẹ́ẹ́ fi dẹ́rù ba ọ̀rẹ́bìnrin òun ni. Lẹ́yìn tí ó bá parí ẹ̀wọ̀n rẹ̀ tán, ó ṣeé ṣe kí wọ́n dá a padà sórílẹ̀-èdè Nàìjíríà.
Àjọ Lagos State Emergency Management Agency tí a mọ̀ sí LASEMA ti sọ pé ìròyìn ẹlẹ́jẹ̀ làwọn kan gbé kiri pé ilé mìíràn dà wó ládùúgbò Alákìjà nípìnlẹ̀ Èkó. Akọ̀wé àgbà ikọ̀ LASEMA, Dr. Olúfẹ́mi Ọ̀sanyìntolú gan ló ṣe ìkéde yìí lónìí Thursday, Ọjọ́bọ̀, ọjọ́ 7 oṣù kejì ọdún 2026. Ó ṣàlàyé pé níṣe ni ìròyìn yìí kó jìnnìjìnnì bolẹ̀ látàrí ilé alájà méjì tó dà wó ládùúgbò yìí lọ́sẹ̀ tó kọjá. Ṣá ò, kò sí ẹ̀rí kankan pé ilé mìíràn dà wó bí wọ́n ṣe ń sọ kiri, táwọn òṣìṣẹ́ àwọn sì ṣe àbẹ̀wò ibẹ̀. Olúfẹ́mi fi kún un pé ní kété tí ìròyìn yìí tẹ àwọn létí làwọn ti rán àwọn òṣìṣẹ́ ikọ̀ àwọn lọ síbẹ̀, ṣùgbọ́n àwọn tọ̀hún sọ pé àwọn ò rí nǹkan tó jọ mọ́ ilé wíwó lágbègbè ọ̀hún àti àyíká rẹ̀. Èyí ló jẹ́ kí ọ̀gá LASEMA máa rọ àwọn aráàlú wípé kí wọ́n máa ṣe ìwádìí ọ̀rọ̀ kí wọ́n tó máa pín kiri, nítorí irú nǹkan bẹ́ẹ̀ máa ń dá iṣẹ́ àwọn dúró ni, pàápàá jùlọ tí ò bá sí òṣìṣẹ́ púpọ̀ nílẹ̀ láti ran àwọn ẹlòmíràn lọ́wọ́. Lábẹ́ bẹ́ẹ̀ ló dúpẹ́ lọ́wọ́ àwọn aráàlú tí wọ́n máa ń ṣàkíyèsí agbègbè wọn wípé kí wọ́n máa ṣe bí wọ́n ṣe ń ṣe yẹn o. Ṣá o, kí wọ́n máa wá ìdí ọ̀rọ̀ fínífíní kí wọ́n tó kó jìnnìjìnnì bolẹ̀ lórí ìròyìn èké. Tí ẹ bá gbàgbé, lọ́sẹ̀ tó kọjá ní ilé alájà méjì dà wó ní Alákìjà bus stop, Satellite Town, ìjọba ìbílẹ̀ Amúwò Ọ̀dọ̀fin, léyìí tí èèyàn mẹ́sàn-án kú táwọn 27 sì farapa. Èyí ló jẹ́ kí àwọn èèyàn máa káyà sókè pé kí ló tún ń ṣẹlẹ̀ ní Alákìjà lẹ́ẹ̀kan sí i. Ju gbogbo ẹ̀ lọ, àjọ LASEMA ti sọ fún àwọn aráàlú pé kí wọ́n fọkàn balẹ̀, kò sí nǹkan kan. Lákòótán, Olúfẹ́mi ti ṣèlérí pé ààbò àwọn aráàlú ló jẹ àwọn lógún, Bẹ́ẹ̀ gbogbo ipá àwọn làwọn ó sà láti lè dẹ́kun ìjàmbá nípìnlẹ̀ Èkó, nítorí ikọ̀ LASEMA àti Gómìnà Babájídé Sanwó-Olú ò fi àwọn èèyàn Èkó ṣeré rárá o.
Ọwọ́ ti bá àwọn afurasí mẹ́rin tí wọ́n jí ọmọ ọdún 8 gbé nípínlẹ̀ Gombe. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Gombe ti gba ọmọkùnrin kan, ọmọ ọdún 8 là lẹ́yìn tí wọ́n jí gbé níjọba ìbílẹ̀ Akko. Ọwọ́ sì ti bá àwọn afurasí mẹ́rin tó ní ìbáṣepọ̀ pẹ̀lú ìṣẹ̀lẹ̀ ọ̀hún. Gẹ́gẹ́ bí iléeṣẹ́ ọlọ́pàá ṣe sọ, bàbá ọmọ náà ló fi ọ̀rọ̀ tó iléeṣẹ́ ọlọ́pàá létí lọ́jọ́ 28 oṣù karùn-ún, lẹ́yìn tí ọmọ ọ̀hún jáde nílé ní òwúrọ̀ ọjọ́ 27 tí kò sì padà. Lẹ́yìn ìwádìí tó jinlẹ̀, ọlọ́pàá mú àfúrásì àkọ́kọ́, Abdullahi Mohammed, ẹni tó jẹ́wọ́ pé òun àtàwọn ẹlẹgbẹ́ rẹ̀ mẹ́ta náà gbìmọ̀ láti jí ọmọ yìí gbé. Ọwọ́ bá àwọn afurasí mẹ́ta yòókù tí wọ́n sì ti rí ọmọ ọ̀hún gbà láyọ̀ àtàláfíà, tó sì ti padà sọ́dọ̀ àwọn òbí rẹ̀. Kọmíṣánná iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Gombe, CP Umar Ahmed Chisom, yin àwọn ọlọ́pàá tó kópa nínú iṣẹ́ náà, ó sì fi ń dá àwọn ará ìlú lójú pé iléeṣẹ́ ọlọ́pàá kò ní tẹ̀tì nínú dídáàbòbò ẹ̀mí tó ń ti dúkìá.
Ó ti pẹ́ tí wọ́n ti ń ṣe é o kọ́wọ́ tó bà wọ́n. Ṣebí àwọn ẹnìkan ni wọ́n ń jí àwọn ẹ̀fọn ìjọba tí wọ́n ní kó máa pín lọ́fẹ̀ẹ́ fún àwọn aráàlú tà. Ní báyìí, iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀ṣun ti mú àwọn ẹni afurasí mẹ́ta tí wọ́n ń jí nẹ́ẹ̀tì ìdáàbòbò tó tó 300 tà, lẹ́yìn tí ìjọba ní kí wọ́n máa pín fún àwọn aráàlú lọ́fẹ̀ẹ́. Agbẹnusọ iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀ṣun, Ọ̀gbẹ́ni Abíọ́dún Ọ̀jẹ́lábí gan ló ṣèkéde yìí. Ó ní arábìnrin Rabi Bennett, Ọ̀gbẹ́ni Ọpẹ́yẹmí Ajíbọ́lá àti Aminu Ibrahim ni wọ́n jọ ń ta àwọn ẹ̀fọn ìjọba láàrin ara wọn, ṣùgbọ́n ọwọ́ pálábá wọn ti ségi tí wọ́n sì ti wà lákọlò ìjọba, níbi tí wọ́n ti ṣàlàyé nǹkan tí wọ́n rí lọ́bẹ̀ kí wọ́n tó gàrú ọwọ́, nítorí àwọn mẹ́tẹ̀ẹ̀ta ti wà lẹ́wọ̀n tí wọ́n ń gbatẹ́gùn bí àwọn ọlọ́pàá ṣe ń gbáradì àti gbé ọ̀rọ̀ ọ̀hún lọ sílé ẹjọ́. Ọ̀jẹ́lábí ṣàlàyé pé ní ọjọ́ 9 oṣù kẹfà ọdún yìí ni àwọn ọlọ́pàá kẹ́fín ọ̀rọ̀ kan pé àwọn kan ń ta àwọn ẹ̀fọn, ìyẹn mosquito net, tí ìjọba ní kí wọ́n máa pín lọ́fẹ̀ẹ́ fún àwọn aráàlú láàrin ara wọn. Ìwádìí fi hàn wípé níṣe ni ìjà bẹ́lẹ̀ láàrin Rabi Bennett tó ń ṣiṣẹ́ ní ìjọba ìbílẹ̀ Ifẹ̀ North, Ìpẹ́tùmọ́dù, àti ọlọ́kadà kan tó ń jẹ́ Ọpẹ́yẹmí Ajíbọ́lá lórí ọ̀rọ̀ nẹ́ẹ̀tì yìí, àti pé àwọn méjèèjì gan ni wọ́n ta bọ́ńdù nẹ́ẹ̀tì 6 tó jẹ́ 300 lápapọ̀ fún Ọ̀gbẹ́ni Aminu Ibrahim ní ọjọ́ 8 oṣù kẹfà ọdún yìí. Èyí ló jẹ́ káwọn ọlọ́pàá kó gbogbo wọn lọ tẹ̀sán fún ìwádìí lẹ́yìn táwọn mẹ́tẹ̀ẹ̀ta jẹ́wọ́. Ní báyìí, àwọn ọlọ́pàá ti gbé ọ̀rọ̀ náà lọ sí ilé ẹjọ́ tí wọ́n sì ti ju àwọn ẹni afurasí ọ̀hún sẹ́wọ̀n kí ìgbẹ́jọ́ tó bẹ̀rẹ̀. Lákòótán, Ọ̀jẹ́lábí fi kún un pé àwọn ẹni yìí ò ní lọ láíláí jìyà ẹ̀ṣẹ̀ wọn. Bẹ́ẹ̀ ló gba àwọn aráàlú nímọ̀ràn wípé kí wọ́n dẹ́kun ìwà olè jíjà, pàápàá jùlọ lórí nǹkan tó yẹ kí àwọn aráàlú máa jàǹfààní rẹ̀, àti pé ẹni tọ́wọ́ bá tẹ̀ tó ń ṣerú ẹ̀, ẹni tóun ó faṣọ péńpé roko ọba.
Àwọn agbésùmọ̀mí ti gbẹ̀mí lẹ́nu àlùfáà ìjọ Kátólíìkì àti èèyàn márùn-ún míì lẹ́yìn tí wọ́n gbowó ìtúsílẹ̀. Àwọn agbésùmọ̀mí ti gbẹ̀mí lẹ́nu àlùfáà ìjọ Kátólíìkì kan àti èèyàn márùn-ún míì tí wọ́n wà ní ìgbèkùn wọn fún bíi oṣù 5 kí àwọn ẹbí àti ará àdúgbò tó san owó láti gbà wọ́n sílẹ̀. Àwọn tí wọ́n gbẹ̀mí lẹ́nu wọn ní Friday Agama, Kunama Dogo, Monday Tanko, Lami Williams, arákùnrin kan eléyìí tí wọ́n pè ní àbúrò pọ́pọ̀, tó ń ti àlùfáà ìjọ Kátólíìkì kan eléyìí tí wọ́n sọ pé wọ́n fi ìyà burúkú jẹ kó tó kú sí ìgbèkùn wọn. Nínú ọ̀rọ̀ eléyìí tí wọ́n fi léde, wọ́n ní àwọn agbésùmọ̀mí kọ́kọ́ béèrè 30 mílíọ̀nù àti alùpùpù mẹ́rin. Lẹ́yìn náà ni wọ́n tún béèrè mílíọ̀nù 15 sí i. Síbẹ̀, wọ́n dá àwọn èèyàn ọ̀hún sílẹ̀ láàyè. Ìṣẹ̀lẹ̀ náà ti mú ìbànújẹ́ bá àwọn ará ìlú, tí wọ́n sì ń ké sí ìjọba àti àwọn elétò ààbò láti rí i dájú pé wọ́n gbé ìgbésẹ̀ kí ètò ààbò túbọ̀ múlẹ̀ sí dáadáa, kí wọ́n tún rí i dájú pé ọwọ́ bá àwọn agbésùmọ̀mí yìí.
Ẹbí Sòjé tìlú Ẹ̀pẹ́ ti sọ pé láyé àwọn ò ní gba ìdájọ́ ilé-ẹjọ́ gíga ìlú Ẹ̀pẹ́ tó ní ìdílé ọba Adégbàjọ ló ní ilẹ̀ tó wà ní ìlú Erédò táwọn méjèèjì ń jà sí. Bẹ́ẹ̀ ni wọ́n ti gbé ọ̀rọ̀ yìí lọ ilé-ẹjọ́ kòtẹ́milọ́rùn. Tẹ́ ẹ̀ bá gbàgbé, ní ọjọ́ 12 oṣù kejì ọdún yìí ni adájọ́ W. Animashaun sọ pé ìdílé ọba Adégbàjọ ni wọ́n jàre ẹbí Sòjé lórí ọ̀rọ̀ ilẹ̀ tí wọ́n ń jà sí, tí wọ́n sì sọ pé àwọn ni wọ́n ní ilẹ̀ náà. Ní báyìí, ẹbí Sòjé ti sọ pé àwọn ò ní gba ìdájọ́ yìí láé. Bẹ́ẹ̀ ni wọ́n rán agbẹjọ́rò wọn James Alara kó gbé ọ̀rọ̀ náà lọ ilé-ẹjọ́ kòtẹ́milọ́rùn ìpínlẹ̀ Èkó kí wọ́n lè yí ìdájọ́ ọ̀hún padà. Láfikún, Níṣe ni ẹbí Sòjé bu ẹnu àtẹ́ lu ìgbésẹ̀ adájọ́ lásìkò ìgbẹ́jọ́ tó wáyé tẹ́lẹ̀. Wọ́n ní níṣe ni adájọ́ ò béèrè ẹ̀rí tó dáńgájá kó tó dá ẹjọ́ ọ̀hún. Nǹkan tí adájọ́ sọ nígbà yẹn ni pé ẹbí Sòjé ń san ìsákọ́lẹ̀ fún ìdílé Adégbàjọ, lẹ́yìn tí adájọ́ sọ pé àṣà ìlú ni kí ẹbí kan san ìsákọ́lẹ̀ fún ẹni tó nílẹ̀, tó sì ṣe ìdájọ́ rẹ̀ lórí ọ̀rọ̀ ọ̀hún láì rò ó lẹ́ẹ̀mejì. Ẹbí Sòjé tẹ̀síwájú pé àwọn aráàlú ti ní ilé, iléeṣẹ́, oko àti dúkìá rẹpẹtẹ lórí ilẹ̀ yìí, táwọn èèyàn tí wọ́n ń gbé bẹ̀ gan ti pọ̀ rẹpẹtẹ, pàápàá jùlọ àwọn tó ti wà lórí ilẹ̀ yìí láti ọdún 1999 tí wọ́n ti ní dúkìá gidi. Bẹ́ẹ̀ gbogbo nǹkan yìí lè dìtàn tí ìdájọ́ yìí ò bá rí àtúnṣe. Lábẹ́ bẹ́ẹ̀ ni ẹbí Sòjé kí ìdílé ọba Adégbàjọ nílọ̀ pé wọn ò gbọ́dọ̀ talẹ̀ yìí, bẹ́ẹ̀ ni wọn ò gbọ́dọ̀ fún ẹlòmíràn títí ilé-ẹjọ́ kòtẹ́milọ́rùn ò fi ṣe ìdájọ́ tuntun. Nínú ìwé àpilẹ̀kọ tí wọ́n fi ránṣẹ́ sí ìdílé Adégbàjọ ní ọjọ́ 8 oṣù kẹfà ọdún yìí ni wọ́n ti ṣèkìlọ̀ yìí fún wọn látàrí nǹkan tí wọ́n rí tí ìdílé ọ̀hún ń ṣe. Wọ́n ní bí wọ́n ṣe ń rí sáìnbọ̀dù mọ́lẹ̀ ni wọ́n ń pe àwọn aráàlú kọ̀ọ̀kan fún ìpàdé. Èyí ló jẹ́ kí ẹbí Sòjé máa kìlọ̀ pé kí wọ́n dẹ́kun ìwà yìí ò, nítorí nǹkan bẹ́ẹ̀ máa ń dá wàhálà mìíràn sílẹ̀ lásìkò ìgbẹ́jọ́ nílé ẹjọ́ kòtẹ́milọ́rùn ni. Wọ́n ní yóò dára kí ẹbí méjèèjì dáwọ́ dúró tí ilé ẹjọ́ kòtẹ́milọ́rùn ò fi yanjú ọ̀rọ̀ ọ̀hún. Ṣá ò, títí di àsìkò yìí, ilé ẹjọ́ ò tí ì kéde ọjọ́ tí ìgbẹ́jọ́ tuntun ó bẹ̀rẹ̀.